Let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let thy enemy be scattered. Olúwa gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. We shall be, as usual, we pray in Yoruba and English. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run gbọ́ pé gbàngbà ọ̀gá, gbàngbà ògo, àdúpẹ́ yín àgbé ọ̀gá tó ṣe tánú ọdún aláì. Ohun tí a fẹ́ sọ lénìí, Ọlọ́run ṣàánú wa, fi àṣẹ sí. Jẹ́ ká bá ojú rẹ̀ tàánú rẹ̀ pàdé. Bí a ṣe ń lọ, ṣí wa níyè jù báyìí lọ. Kọ Jésù Kristi Olúwa mi. Our Father Lord, we give you honor and adoration for your guidance. Teach us and expose the satanic kingdom more and more for us and make us victorious. For in Jesus Christ's name we have prayed. Amen. Shalom. I promise that we shall continue. But somebody called me and asked for this piece of information I've even overlooked. So that's what we treat today. That demons inside idols. Is it possible? And they say the demon in the family shrine, the demon, there are idols in the shrines. It is the demon from those shrines that are having sex with people. And I say, yes, it's possible. So that's what we'll be treating today. Nǹkan mímu sọ pé a máa sọ tẹ́lẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹ̀kan pè mí, wá béèrè lọ́wọ́ mi pé ṣé àwọn ẹ̀mí òkùnkùn tó wà nínú òrìṣà ìdílé òrìṣà, ṣé wọ́n lè báyọ̀ ní àjọṣepọ̀? Mi dẹ̀ ti fojú fò yẹn dá, lóòótọ́ ni ó wà. Òrìṣà lè báyọ̀, òrìṣà, ẹ̀mí òkùnkùn tó ń gbé nínú òrìṣà lè báyọ̀ lò pọ̀. So ìyẹn ni a kú máa mójútó ní èní. Ẹ jẹ́ n kọ́kọ́ kà ní èdè Gẹ̀ẹ́sì, màá sọ lédè Yorùbá. So that will be part 5 of our discussion. And idol, sex in dream, part 5. Idol having sex with people. Golem. The Hebrew word golem, this is an idol usually made from clay, wood, or metal, and through some spiritual rites comes alive by being possessed by a demon or spiritual being. It could be a demon, a ghost, a fairy, or a elf. I had treated this topic many years ago on Facebook and YouTube about spirits in shrine idols. My proof texts are from Deuteronomy 32 verse 17 and Revelation 13 verse 14 to 15. Yoruba call such golem Shigidi or Omolangidi. That's our Yoruba for it. There are cases when some powerful cultists give life to such idols to kill or have sex with victims. I cannot say if such can lead to pregnancy. What I know is what I will say. Èdè Yorùbá, ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀mí òrìṣà, ẹ̀mí tó ń gbé nínú òrìṣà. Àwọn alágbára ẹ̀mí òkùnkùn kan wà tí wọ́n fi ẹ̀mí òkùnkùn wọ ère ṣìgìdì tàbí ọmọlángidi tí wọn yóò máa rán wọn níṣẹ́ ibi láti ṣe ìkà tàbí bá ènìyàn ní ìbálòpọ̀. Mo ti ṣàlàyé yìí lọ́dún díẹ̀ sẹ́yìn lórí Facebook àti YouTube nípa àwọn ẹ̀mí tí wọ́n ń gbé nínú òrìṣà. Ẹsẹ̀ Bíbélì mi ní Deuteronomy 32 verse 17 àti ìwé òfin 13 verse 14 to 15. Mi ò lè sọ bóyá ìbálòpọ̀ wọn lè di oyún lára ènìyàn. So that's how much I know about such. So lóòótọ́ ni pé àwọn ẹ̀mí kan wà nínú òrìṣà. Àwọn òrìṣà kan máa ń ṣìgìdì tó máa ń ránṣẹ́ tó dẹ̀ máa jáde, tó dẹ̀ máa ń ṣèkà. Ó lè gbágo èèyàn o, ó lè padà ságọ́ èèyàn, ó dẹ̀ lè jẹ́ àgọ́ ṣìgìdì náà ló máa gbé kiri. Á dẹ̀ máa ṣèkà, á báyàn lò pọ̀, á géèyàn jẹ, á ṣèkà fún yàn, á ránṣẹ́ ibi tó ń ṣe, ó dẹ̀ máa ṣe.
Àwọn èèyàn dẹ̀ máa mọ̀ pé òun ni. What I've just said is that it is true that there are some idols, we call them golem, that really come alive and they can take human shape or any shape and they can harm people, they can move their body spiritually. You see them moving, they can harm people, have sex, kill, and they go back into that shrine again. So they are called golem, and that's how much I know about it. And my name remains the same, Apostle Prophet Chaplain Rasheed Onikoyi. My phone number +234 8034701232. Please like, share, comment, press the notification bell. Any question you want to ask that I have not answered, please be free to ask me. If my question, you can click on the description below and you can read more information. Let's expose satanic kingdom. A lot of these things are happening. Some people are covering their shame. You are only killing yourself. It's only when you expose that people will be able to help you. See you on the next time. Ẹ jẹ́ kí a tú àṣírí Sátánì. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi press the notification bell, ẹ comment, ẹ subscribe. Ẹ má bo nǹkan burúkú mọ́ra. Ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣàlàyé, bá àlàyé fẹ́ ràn yín lọ́wọ́, ẹ pè mí. Ẹ jẹ́ kí a tún mọ ohun tí ó tún ṣẹlẹ̀ jù báyìí lọ. Ní ìsàlẹ̀ níbi tí àlàyé wà, description box, ẹ tún bá àlàyé rẹpẹtẹ ńbẹ̀. Á dára fún wa. Á pàdé láìpẹ́ pẹ̀lú àwọn àlàyé yòókù. Nǹkan Jésù Kristi Olúwa, àmín. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Olúwa sọ̀kalẹ̀ wá kó fáwọn ọmọ rẹ̀ ní ìsinmi. Shalom.